Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe míì. Eléyìí ni mo fi yin gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ní Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Mo ní mo dúpẹ́ púpọ̀, mo dúpẹ́ pẹ́ òkun, mo gbé tẹ́ òkè mi lè ti sàlẹ̀ láti lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́ọ̀bẹ Elédùmarè kò ní paná ìfẹ́ tó wà láàrin wa. Adéjọkẹ́ lórúkọ mi o, ọmọ yín, àbúrò yín. Mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ilé òkun nílé wa, ọ̀nà òní náà wá. Ẹ bá mi pa àwọn àbúrò mi o pé lónìí o, gbẹ́ngbọ́n tó kàn sí i àti mọ́sì àbájáde ìpàdé tá a ṣe. Àfẹ́ máa mú àwọn èsì ẹ̀ wá fún yín lọ́lọ́kùn òjọ̀kan, àti máa fún yín láwọn àjábọ̀, àwọn àjábọ̀ ìpàdé ìṣèjọba tàná tó tẹnubẹ́po, àwọn tó ti wà ń bẹ̀, àwọn ìgbésẹ̀ tán gbé. Afẹ́ fún yín ní afẹ́ fi tó yín létí, afẹ́ jábọ̀. Ṣẹ̀pọ́n ní téèyàn bá wà ní ẹ tó bá ń wo àwọn tó ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórí pápá, àwọn náà máa mọ̀ gbá jù, gbégbá bí sọ́sibí gbé sọ̀hún, àwọn náà máa mọ̀ gbá jù. Tán bá kúrò ńbẹ̀, tán máa ní ah, tán náà bá wá ń wò àwọn tó ń gbá bọ́ọ̀lù, tán bá wá wò, wọ́n máa ní ah, bí ìbá dẹ̀ mọ̀ kí n ṣe báyìí lẹ́ẹ̀kan, bá dẹ̀ mọ̀ kí n gbégbá báyìí lẹ́ẹ̀kan. Wọn náà máa fẹ́ dọ́gbọ́n sí, wọn máa sọ bóyá ìṣẹ̀lẹ̀ ẹ ní gbogbo àwọn nǹkan tá a máa tún pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí yìí lọ́lọ́kanòjọ̀kan. Ẹ máa pé gbogbo tó fẹ́ mú gbà, ẹ ṣàfọkànbalẹ̀, ẹ farabalẹ̀ o. Ẹ àwọn tó sì wà lójú iṣẹ́ báyìí náà, àwọn náà ti rí pé àwọn rí dájú pé àwọn gbé ìgbésẹ̀ akin. Ẹ pé lọ́sẹ̀ tó kọjá, a mú àwọn ìròyìn kan ta kàn rárá, a ní bóyá ká tún mú sọjáre, ká mọ̀dé alátẹnumọ́rọ̀ aláwí ìmẹ́nupò tó wú ní ìfẹ́ dàbí àwọn àwù tó máa ń tẹnumọ́rọ̀ tẹnumọ́rọ̀. Bó ṣe yẹ pé máa ń sọ pé iṣu atẹnumọ́rọ̀ báyìí, wọ́n ní kì í jóná, ṣùgbọ́n kì í ṣe gbogbo iṣu atẹnumọ́rọ̀ ni kì í jóná. Ẹlòmíràn máa tẹnu bá ń wóṣù o, bá ń wóṣù o, tí iná bá jó bùlàbùlà ju iṣu pàpà jóná. Òun náà ti kí ni lọ́sẹ̀ tó kọjá, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àwọn kan wọ́n ti gba appointment, àwọn kan sì rèé, wọ́n ti ṣe kí ni, wọ́n ti dìde ọ̀tẹ̀ sí wọn, máa pè ní dìde ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Gbà tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lọ síbi díẹ̀ náà fi dín lọ́gbọ̀n, táwọn bíi díẹ̀ tó dín lógún tán pẹ̀jókòó, tí àwọn bíi díẹ̀ ní 10 ó buwọ́lù pé ẹ jẹ́ kó rọ́kúnlé àfẹ́ gẹ́gẹ́ bí igbákejì wa mọ́, àti àwọn ìpẹ̀jọ́ lọ́lọ́kùn òjọ̀kan táwọn kan ní àkéènì àfojú rẹ̀ rí ségè níbi tá à ń bọ́rọ̀ bọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti ń ta sóun náà báyìí lọ́wọ́lọ́wọ́ tó wà. Ẹ wo ló ń ta sí i tó bá ta kòkó á kó gbogbo ẹ̀ wá. Mo ti kó wá bíbà, ṣùgbọ́n mo fẹ́ máa ṣe ní lábala lábala, màá máa yọ fún ilé ẹyọ kọ̀ọ̀kan báyìí. Ẹ bá mi pè èèyàn kan kó sọ fún èèyàn kan kó tó sọ fún èèyàn kan pé Ká Sálàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́. Ẹ wá kú kéde, ẹ kú àdúró tì wá. Ẹ wọ́n gbàgbé o, ìpolówó ọjà ó làgùnmọ̀ òwú mi gbọ́dọ̀ má sọ ọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ti ṣèlérí pé ẹ̀ ń gbé bọ̀ ní kòpẹ́kòpẹ́, Ọlọ́run á fún yín ṣe, àwa náà sì ń retí yín lọ́nà tó yẹ pé kò ní gara rárá. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká gba bí lọ síbi tí a ti kọ́ bẹ̀rẹ̀ ètò ẹ nípa ti ìrìn àjò lọ sí àjọ àgbáyé tí ààrẹ wa ṣe. Ṣé bá ní pé àwọn ọ̀gọ́ ẹni lọ́lọ́kan-ò-jọ̀kan ó ti ń jáde lára àwọn tó lu bàbá lọ́gọ̀ọ́ ẹnu, àwọn náà ni Ògúnsanwó àti Agbákòbá. Agbákòbá jẹ́ amòfin. Wọ́n ní pé àwọn amòfin kan sára sí ààrẹ Tinubu nípa kéde, nípa ìgbéná ojú kéde ojú onísọ̀ àbí kí náà pé ó kojú wọn, ó sì sọ lọ́kùnkúndùn ẹ̀ tó sọ nínú ìpàdé náà, òun ní pé ilẹ̀ adúláwọ̀ A kì í ṣe ẹni tó fọwọ́ rọ́ sẹ́yìn nínú ètò kíni ìdàgbàsókè. Dúdú la dúdú, ọpọlọ wa ò dúdú. Gbogbo ọlọ́kọ̀ òjọ̀kan náà ló ti lù wọ́n ní ọ̀gọ́ ẹnu. Wọ́n jẹ́ kí àwọn àgbà, wọ́n ní pé wọ́n jẹ́ kí àwọn àgbà yé mọ̀. Ẹ kí n tiẹ̀ sọ lára àwọn tó tiẹ̀ kọ́kọ́ sọ, lára àwọn tó sọ̀rọ̀ níbẹ̀ tó lu bàbá ọlọ́gọ̀ ẹnu wọn náà ní gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú. Ó ní pé ọ̀rọ̀ náà ó fi ìdí ẹ̀ múlẹ̀ yékéyéké pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìfọkàntán nínú ìjọba àwarawa. Ó tẹ̀síwájú pé democracy ó ti dúró digbí orílẹ̀-èdè Nàìjíríà. Bámgbóṣe ó sọ tiẹ̀, Bámgbóṣe yẹn ní ti NII àbí, ó sọ tí wọ́n pé ààrẹ wa Muhammadu Buhari ó ṣe takuntakun níbi ìpàdé náà, pé ó ti fi tó wọn létí bá ti fi dá wọn lójú wípé sheriff tuntun ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n fọ̀rọ̀ àsẹ́yìn mọ́. Yàtọ̀ sí ẹ, ó jẹ́ kí wọ́n lọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo ti sọ tẹ́lẹ̀ náà ṣáájú, wọ́n ti kìlọ̀ wípé kí ni, ẹ jẹ́ kí n sọ báyìí o, ìpè ti lọ sí ọ̀dọ̀ gómìnà Adeleke lórí ọ̀rọ̀ owó àjẹmọ́nú àwọn adájọ́. Ta ló pe ìpìlẹ̀? Ta ló kìlọ̀ yìí? Ta ló fọ ìpè sí gómìnà Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun? Ọ̀hún náà ni ẹni agbẹjọ́rò kan tó fi ìlú Ìbàdàn ṣe ibùjókòó, ìyẹn náà ni Mutalubi Adébáyọ̀, Senior Advocate of Nigeria ni wọ́n SAN, ọ̀gbá àwọn ọ̀gá nínú òfin ni. Wọ́n ní pé kí gómìnà Adeleke, gbogbo àwọn owó àjẹmọ́nú tán jẹ àwọn adájọ́ àti àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti òfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pé kí wọ́n san. Wọ́n ní owó yìí ti pẹ́ tó gbàwọlẹ́fẹ́ san láti ìgbà ayé ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, pé ìjọba Oyètọ́lá náà dé kò tó san, òun náà tún débẹ̀, ó dà pé ó fẹ́ kọtí ọ̀gbọ́n yìí sí i, ó dà yìí pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi ìyà yìí jẹ àwọn ẹ̀ka adájọ́ ni. Ó wá fún gómìnà Adeleke títí di 30ọjọ́ oṣù tí a wà yìí, ipe tó máa fi di ọjọ́ 3 nínú oṣù kẹwàá, ipò máa pè wọ́n lẹ́jọ́ ni, pé a lọ pàdé nílé ẹjọ́. Nítorí náà ó rọ̀ wọ́n pé kí wọ́n rí dájú pé àwọn ṣe tó yẹ kí wọ́n ṣe, wọ́n sanwó wọn fún wọn, kán yé tẹ ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ amòfin, kán yé tẹ lójú ṣàkàṣàkà, kán máa kówó àwọn. Ìyẹn ni mo ní kí wọ́n bá fi tó yín létí láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ kí n délé agbára, tí bá padà dé Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo sọ́nà pé téèyàn bá ti wà ní ipò kan, nígbà tó bá kúrò ńbẹ̀, àwa ròyìn tójú ẹ̀ rí ẹlẹ́ni tó dẹ̀ máa ròyìn ogun ni kò ní kú sí ojú ogun. Eléyìí ni ọ̀rọ̀ tó tẹnu bàbá wa Adésínà jáde, Fẹ́mi Adésínà. Ó nínú Fẹ́mi Adésínà ní inú àhámọ́ ni òun wà fún ọdún 8, kì í ṣe pọ́n tí wọ́n mọ́lé o, nígbà tí wọ́n fi bá ààrẹ wa Muhammadu Buhari ṣiṣẹ́ ní Aso Rock. Gbogbo ọdún 8 yẹn, wọ́n nínú àhámọ́ náà wà. Irú àhámọ́ wo náà wà láwọn wà? Wọ́n ní pé gbogbo ọ̀rọ̀ táwọn bá sọ, ó dàbí pé àwọn kọ̀ọ̀kan ní ẹ̀ka àròyìn, àwọn journalists, reporters, yìí pé òdì náà máa gbọ́rọ̀ àwọn lọ. Bí wọ́n tiẹ̀ pé àwọn wá sí orí ẹ̀rọ máwòrán àbí rédíò tó ń sọ̀rọ̀ báyìí, àwọn tó bá gbọ́ tó bá máa kọ́lẹ̀ báyìí, ọ̀tọ̀ níbi tó máa mọ́rọ̀ òun lọ. Wọ́n nígbà tó yá làwọn kan wá rí i pé ó dáa náà, ó ti di bárakú, bó ṣe wù wọ́n kàn ṣe òní wọ́n ṣe yẹn, títa wọn làwọn ń ṣe. Ibo lọ̀rọ̀ yìí ti jáde? Oríṣiríṣi ọ̀nà sọ ibi tọ́rọ̀ yìí ti jáde. Ẹ mọ̀ bínú ẹ̀yà ara lé. Ibo lọ̀rọ̀ yìí ti jáde? Ibi tọ́rọ̀ yìí ti jáde, òun náà ní ibi àpérò tí àwọn ògbóǹtarìgì nínú ẹ̀ka àròyìn, wọ́n pè ní veteran journalist ní ìlú Òṣogbo, ló ti pè wọ́n, tó ti bá wọn fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀ ní gbàgede ọ̀rọ̀ níbi ìpàdé ẹbí tàwọn oníròyìn. Kì í ṣe ẹnìkan ni wọ́n sọ o. Wọ́n tún tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn pé ṣíṣe àtúntẹ̀ owó náírà kì í ṣe ìgbésẹ̀ tó burú. Wọ́n nígbà náà lọ́hùn tí ọ̀rọ̀ yìí jáde, Nǹkan tó dára ni, ṣùgbọ́n ọ̀nà tí àwọn gbà láti fi ṣe ló dàbí pé àwọn kan wọ́n fẹ́ lò lòdì sí ìgbésẹ̀ tí wọ́n gbé. Ó wá sọ àwọn pàtàkì àtúntò owó yìí. Ó ṣe àpèjúwe kinní kan pé àwọn gangan báyìí ṣe wò yìí, àwọn náà ní ìmọ̀lára ẹ̀, nítorí nígbà tó pe àwọn nílé pé afẹ́fẹ́ ìdáná tán o, èyí tó sì lò 40,000 ní ó fi dá padà ló bá tó. Wọ́n ní àwọn ò ní owó ní àkókò cashless policy. Wọ́n ní ọ̀kan lára àwọn ọmọ àwọn olóògbà àwọn kalẹ̀ nínú ọ̀rọ̀ náà. Wọ́n wá tẹ̀síwájú wípé àǹfààní tí cashless policy, àtúntò owó tó mú dé, ó jẹ́ kí ìdìbò kí ó mọ́ dàbí ẹni tó bá náwó jù ó ní ọwọ́ ẹ̀ máa tó. Kò sí vote buy, bó ti jẹ́ pé àyè gbọ́ ipò ṣe vote buy, wọ́n ṣàṣe transfer, ìyẹn wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n wá wọ́ ẹ̀ wálẹ̀ gidigidi. Yàtọ̀ síyẹn, wọ́n ní àwọn ajínigbé lákòókò ìgbà náà ó dáwọ́ dúró. Ó ṣe àpẹẹrẹ èèyàn kan tí wọ́n jí gbé ní àkókò náà, tó sì jẹ́ pé tí àwọn nígbà tó máa tó bí ọjọ́ kẹta tẹ́nìyẹn ti wà ní agódò àwọn tí wọ́n jí gbé. Kí náà ṣe tọ́ni pé àwọn ẹbí ò béèrè pé èló lẹ fẹ́ gbà. Àwọn ẹbí yàrá pé wíwá máa mú wọn, ẹ yá fún sọ́dọ̀ àti ẹ ṣàwò fún lóúnjẹ, kò sí tó kà wọ́n. Wọn nígbà tó máa tọ́jọ́ kẹta làwọn tó jí wọn gbé náà bá bù ú gbà tí fàìfàì náà bá taari ẹ̀ sí àwọn èèyàn ẹ̀. Nígbà gbìyànjú láti sọ ní pé nígbà tí bàbá Fẹ́mi Adésínà wà pẹ̀lú ààrẹ ní àkókò náà, ọ̀pọ̀lọpọ̀ ló sọ wípé wọ́n kọ tí ọ̀gbọ́n sí nǹkan táráàlú là kọjá. Àwọn kan tẹ̀sán pé nígbà ìbò bá kúrò lásán rọ̀ kó bá padà dé, tó bá dé, àwọn tó máa fojú ẹ̀ rí kíní kankan kan ẹ bá wọn ẹni ẹni bí ò ṣe ní ibi èèyàn bí ò ṣe yàn. Àwa tá a jẹ́ títí wọn, tá a jọ́ mọ wọn, tá a jábúrò wọn, tá a jọ́ mọ̀ ẹ̀kọ́ṣẹ́ lẹ́yìn wọn, ṣé a máa ní àmọ̀ wọn mọ́ rí? Kò ṣeé ṣe. Àwọn tó wá yẹ́sà wàá wù, veteran journalist náà pè wọ́n pé ọ̀gbẹ́ni, gbogbo ọdún 8 kan báyìí báyìí la gbọ́ gbà tó wà bẹ́ẹ̀, ibo ló wá bá dé, kí ló wá ṣẹlẹ̀ kọ̀ọ̀kan ló wá ní ààrẹ Muhammadu Buhari nígbà tó kù bí wákàtí 2 àbíjọ́ 2 náà kúrò lórí àlééfà, àwọn jókòó, àwọn sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé ó dùn bàbá yìí pé àwọn ìgbésẹ̀ kan wà tí ó yẹ kó gbé nígbà tó jẹ́ ààrẹ, nígbà kó tó di pé òun fẹ́ lọ handover, tó fẹ́ gbéjọba lẹ̀, ṣùgbọ́n tóun ò gbé, ó dùn òun pé òun ò gbé àwọn ìgbésẹ̀ náà. Irú àgbésẹ̀ wo wá ni bàbá wo sọ jáde, ṣùgbọ́n wọ́n fẹnu bọ ọ̀rọ̀ ti àtúntò owó náírà pé kì í ṣe tó burú, ṣùgbọ́n àkókò bóyá àkókò tí wọ́n tẹ̀ sí ni ó jẹ́ nǹkan tí ò dáa, ṣùgbọ́n wọ́n sọ àǹfààní tí àtúntò owó náírà tí ó bá dé. Ẹkú mọ̀ láyé ìgbà náà pé ìgbà kan ní àkókò náà, àwọn agbésùnmọ̀mí wọ́n dá mọ́tò dúró, wọ́n sì 100,000 fáyọ̀ tó wà nù mọ́tò tó rówó tán gbà, kò síbi tó fẹ́ kó lọ, ó ti fẹ́ jẹ wọ́n kó àbáwọ̀ èèyàn. Ẹ̀ sọ lórí ètò ìgbà náà lọ́wọ́ nígbà tí ọ̀rọ̀ náà sì gbóná yèrèyèrè. Ẹ̀ ó ti wí tiwọn náà o, ẹ̀yà aráàlú, ó wá kù sọ́wọ́ yìí. Ẹ mọ́ béèrè béèrè lọ́wọ́ mi o, torí ibi tí wọ́n sọ dé olè mi náà fi tó yín létí. Ṣùgbọ́n tẹ bá rò pé bóyá mi sọ dáadáa àbí mi sọ kúndùnkúndùn ẹ̀, ẹ lọ táwọ́ síwèé ìròyìn kẹ́ẹ̀ka ẹ̀ka lákàgbádùn àwọn àlàyé tí wọ́n ṣe lọ́lọ́kan òjọ̀kan bí à ń pẹ̀lú ààrẹ Muhammadu Buhari wọ́n ṣe jọ fọwọ́ kọ́wọ́rìn, wọ́n ṣe fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, wọ́n ṣe jọ sọ̀rọ̀ bí bàbá sọ́mọ, bí ọ̀gá sí ọmọọṣẹ́. Wọ́n tẹ̀ tó dúró ọdún fọ́nrán wọn kan, fọ́tò wọn kan tó fi ṣọwọ́ ibi tó ti dúró fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí wọ́n rẹ́rìn rẹ́rìn músẹ́, ọjọ́ dúró tira wọn. Ara àǹfààní tó wà nù kéèyàn bá ọ̀gá lọ́gàá ṣiṣẹ́ pọ̀ náà nìyẹn. Ọ̀gá ọ̀gá òun ni ààrẹ Muhammadu Buhari, ọ̀gá ọ̀gá náà sì tún ni bàbá wa Fẹ́mi Adésínà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mẹ́sẹ̀ yín jáde ní Aso Rock, ẹ̀yin ò ráǹjẹ̀nú, ẹ̀yin ò rẹ́gùn. Adúpẹ́ pé ẹ fi àìsàn lo ìgbà nígbà tẹ́ wà bẹ́ẹ̀, wọ́n sì rú òkú yín jáde. Adúpẹ́. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, ká ṣàlàyé sì tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ Káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ ti jáde o láti iléèwé fásitì tìlú Jọ́ọ̀sì. Wọ́n ní pé àyè gba ọmọ iléèwé láti san owó iléèwé wọn díẹ̀díẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí jáde? Ọ̀nà ni Prof, ìyẹn adarí ilé ẹ̀kọ́ náà, Tanko Isaiah. Òun ló ní pé àyè ti wà fún ọmọ ilé ẹ̀kọ́ fásitì wọn láti sanwó wọn díẹ̀díẹ̀. Ara àǹfààní tí wọ́n ní fún wọn náà ni nígbà tó ní pé owó iléèwé ó gbẹnu sókè lálá, ọ̀pọ̀lọpọ̀ òbí ọmọ iléèwé ló bẹ̀rẹ̀ sí pariwo pé ṣé wọ́n fẹ́ kí àwọn tó ti wà níléèwé káwọn ọmọ padà sí iléèwé mọ́ ni, àìbá ìfẹ́ ká kàwé mọ́. Ẹ lórí ètò lẹ́ni àyè máa sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, ṣùgbọ́n eléyìí ta kọ́ ń sọ nípa ti fásitì ti ìjọba àpapọ̀ tìlú Jos olóyè ìṣẹ̀lẹ̀ ẹ Tanko ní àwọn láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí òbí àti àwọn adarí akẹ́kọ̀ọ́, àwọn executive tí wọ́n bá wọn sọ lórí ọ̀rọ̀ náà. Ìdílé ilé ìtàn fi gbé sí 50% reduction, ìdá 50% ọ̀nà ní kí àwọn ilé ẹ̀kọ́ san. Gbọ́ngbà tí mo wá wo owó tí wọ́n ní kan san yìí náà, wọ́n ṣàlàyé bó ṣe máa lo owó náà sí. Wọ́n ní bí àpẹẹrẹ, àwọn kan nípele nípele lówó náà, àwọn kan san ₦105,000, àwọn kan ₦135,000, àwọn kan ₦140,000. Ohun tí táwọn kan fi tó fi gbẹ́nu sókè òun ni pé science student ni wọ́n, wọ́n máa ra kẹ́míkà, wọ́n máa ra gbogbo ẹ̀. Ara ọ̀rọ̀ ẹ̀kọ́ tá à ń sọ òun náà nìyẹn o, ìpè egbò tó máa lò ní yàrá mi tó ti ń dára wò, tó ti ń ṣe àyẹ̀wò yẹn, laboratories wọn, ara ẹ̀ náà ti wà ní inú owó wọn. Wọ́n wá ní pé àwọn tí wọ́n sí ní àwọn tó ní practical laboratories, owó wọn ló kéré jù. Àwọn yẹn ní 105,000 naira, ó lé 105 thousand, 105,000 ni àwọn máa san. Díẹ̀díẹ̀ náà ni ó fi yàtọ̀ síra wọn, ṣùgbọ́n 30,000 ṣọmọ kékeré owó àti ₦5,000. Wọ́n ṣàyọ̀nà náà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn á ní pé àwọn ti wá gbé àwọn àjọ ẹgbẹ́ kan, ìgbìmọ̀ kan kalẹ̀. Ìgbìmọ̀ náà ni ó máa jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́, òbí àti àwọn aṣojú akẹ́kọ̀ọ́ ló máa wà ńbẹ̀ láti mójútó pé gbogbo ìgbésẹ̀ táwọn gbé yìí láti rí i pé ètò ìgbẹ̀kọ́ ó rọrùn, kí ó má gara jù. 50% náà reduce ẹ̀ sí, nítorí túmọ̀ sí pé ó ní 105 yẹn á jẹ́ 210 ló yẹ kó san tẹ́lẹ̀, ṣùgbọ́n ti gbé sí ìdajì báyìí. Wọ́n ní gbogbo náà máa jọ mójútó papọ̀. Ẹni ọ̀rọ̀ jáde láti ẹnu olùdarí ilé ẹ̀kọ́ náà tí registrar sì bu ọwọ́ lù, senior deputy registrar ó bu ọwọ́ lù ẹ̀, ti ẹ̀ka information àti publication ó bu ọwọ́ lù. Ó ní báwọn ṣe máa ṣe lélẹ̀ báyìí là ń ṣe nǹkan wa, kò yí padà, ó lè yí padà bò mí, ṣùgbọ́n kò yí padà ní ọ̀dọ̀ tàwọn. Bó tẹ̀ jẹ́ pé ìjọba ti ní ilé ẹ̀kọ́ kan kò gbọ́dọ̀ fi owó sí ilé ẹ̀kọ́, pàápàá jùlọ ti ìjọba àpapọ̀, ṣùgbọ́n ní pé báwọn ṣe fẹ́ ṣe tiwọn làwọn ti ṣàlàyé ẹ̀. Wọ́n wá ní gbogbo akẹ́kọ̀ọ́ tí ó bá wọ́n fún wọn títí di ọjọ́ 8 oṣù kẹwàá láti bẹ̀rẹ̀ sí rí i pé àwọn bẹ̀rẹ̀ sí sanwó ọdún náà ni. Wọ́n ní pé títí ọ̀sẹ̀ 2 báyìí, àbí ó dàbọ̀ ọ̀sẹ̀ 2 náà ni, àbọ̀sẹ̀ ọ̀sẹ̀ 2 sọ́sẹ̀, ó yá bí ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 ṣá, pé tó bá ti ń wọlé kí wọ́n bẹ̀rẹ̀ sí yànnàná owó yẹn, kí wọ́n san díẹ̀ díẹ̀. Ìyẹn náà dáa. Ètò kù bí ẹ bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, bá gbowó oṣù àkọ́kọ́, á rọ̀ síbẹ̀, owó oṣù kejì á rọ̀ síbẹ̀, kò sóúnjẹ lémọ́, kò sí nǹkan mímọ́. Tó ẹ jẹ́ ká ṣe kéde torí pé ọmọ alájẹ ni wa, ọmọ alájẹ náà gbogbo wa o, ṣùgbọ́n alájẹ tá a fẹ́ ṣe sáfẹ́ dé ibi tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpín ní ìlà oòrùn wa wá, ibẹ̀ la fẹ́ lọ. Wọ́n ní ìgbé ayé ọ̀tun yóò dé bá ẹ̀ka ìrìn àjò afẹ́. Gómìnà Òtí ló sọ bẹ́ẹ̀ o ní ìpínlẹ̀ Abia. Ibẹ̀ lọ̀rọ̀ náà ti jáde. Ní ọ̀rọ̀ yìí náà jáde nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Nigeria Hotel Association and Hotel Proprietors ní Umuahia. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ti jáde wípé àwọn máa jẹ́ kó rẹwà púpọ̀, ọ̀nà kan láti jẹ́ kí owó máa wá sí àpò ìjọba ní.
Ìpínlẹ̀ náà ó ní láti ṣe ìgbélárugẹ àti ìgbé ayé tó rẹwà, tó rọrùn fún ìrìn àjò afẹ́ lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n náà máa gbìyànjú láti jẹ́ pé ó rẹwà ju bí ó ti wà yìí lọ, kí àwọn èèyàn lè máa ṣe holiday, ìtura wá sí ìpínlẹ̀ Abia. Èmi náà tẹ̀ fẹ́ dé ìpínlẹ̀ Abia ọ̀hún náà, ó tó jọ́ 3 kan, ó yẹ kí n lọ, máa lọ láyọ̀ fíní báyìí lẹ́nìyẹn tán kó èèmọ́ ní àbí èéfín ọ̀rà fíní ni màá padà dé láṣẹ ó wà ní jí mi gbé. Bẹ́ẹ̀ ni tó lórí ètò Ká Sálàyé, ibi tá à ń lọ ládé, ibi tá a dé la wí o. Ọ̀rọ̀ tí wàá fẹ́ bù ṣe ọ̀rọ̀ nípa ti ẹ̀kọ́ ni. Kí nìkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àgbọn ní 20 million ní ò sí iléèwé, 10 million ní ò sí iléèwé. Irú pele àwọn òwò náà sí iléèwé. Ibo ló yẹ kí ètò ìgbẹ̀kọ́ wa ti bẹ̀rẹ̀? Ibo ló yẹ kí ìjọba mú lọ́kùnkúndùn? Àwọn kan ló yẹ kán ṣe ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, kán ṣe gbogbo ẹ̀. Ǹjọ́ ṣe é ṣe fún ìjọba láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Tó bá tiẹ̀ fẹ́ ṣe, ìpele wo ni? Ibo làdéhùn náà ti bẹ̀rẹ̀? Ibo náà bàdé? Yìí la fẹ́ yẹ̀ wò lórí ètò Ká Sálàyé lónìí. A máa yẹ̀ wò. A ti bọ́ sí gbòòrò àti lọ gbé ọ̀jọ̀gbọ́n kan wá láti wá darapọ̀ mọ́ wa lórí ètò, ṣùgbọ́n tá bá máa dé láti ilé agbára, ó ṣeé ṣe bóyá kẹrin wọn àbí kí ó jẹ́ òun wọn ò lè máa gbọ́, torí bí ojú ọjọ́ ṣe rí, ojú ọjọ́ tó túra ni. Lẹ́ẹ̀kan sí, ẹ kú gbádùn ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ìdílé agbára tí máa padà dé. Ká Sálàyé ṣe tẹ̀síwájú, ẹ má gbé kúrò bẹ́ẹ̀, ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín pé tí n bá máa padà wọlé, èmi pẹ̀lú ọ̀kan lára àwọn ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ ẹ̀kọ́, education, lórílẹ̀‐èdè Nàìjíríà lájọ máa wọlé. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ mi nílé agodo níbí, ohùn wọn lẹ máa gbọ́ báyìí. Àwọn náà ni Professor Múyìwá Adéyẹmí láti ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ University. Àwọn ni wọ́n jẹ́ adarí, Head, Department of Educational Management and Business Studies. Ẹ káàsán sá o.
Ẹ káàsán máa o.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lórí ètò Ká Sálàyé, kẹsì kí wọ́n pé ẹ káàsán, kán lè mọ̀ pé yín gangan là ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọ̀dà, orúkọ mi ni Múyìwá Adéyẹmí láti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì, tó dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé náà pẹ̀lú ẹni tó ń ṣe olùdarí ètò yìí tí a mọ̀ sí Àǹtí Jọkẹ́.
Ẹ káàsán.
Mo ti dá yín lóhùn, ẹ káàsán.
Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ní kò pẹ́ kò pé ẹ ṣe ẹ present on paper kan, ìdánilẹ́kọ̀ọ́ kan tẹ́ ṣe nípa kíni, nípa bí wọ́n tẹ́ pè ní increasing number of out of school children in the country. A fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lórí ètò Ká Sálàyé wípé okùnfà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò ṣe sí ní iléèwé ní Nàìjíríà àti ọ̀nà àbáyọ. Ǹjẹ́ ayẹ́kagbá bí ìwọlé, kí ni nǹkan tí ẹ rò tí ẹ fi gbé irú ọ̀rọ̀ báyìí jáde ní àkókò báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti lo 20 ọdún ó lé díẹ̀, about over 2 decades now, ní láti jẹ́ olùkọ́ ní yunifásitì, àti pé látìgbà tí èmi náà ti wà ní ilé ẹ̀kọ́ yunifásitì lèmi náà ti ń rí i pé ètò ẹ̀kọ́ wa dàbò ti ní kùdìẹ̀kudiẹ lọ́pọ̀lọpọ̀, nítorí pé mo rántí nígbà tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé àkọ́kọ́ bẹ̀rẹ̀, mo rí wípé mo gbádùn ètò ẹ̀kọ́ tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe àti èyí tí Alhaji Lateef Jákàndé ṣe ní Èkó. Mo sì rí pé nígbà yẹn náà, àwọn kan wà tó jẹ́ pé ṣe ni wọ́n máa ń ṣọ́ ọmọ tí ò bá lọ léèwé, kò jẹ́ pé ṣe ni wọ́n máa Mú tí wọ́n máa force wọn láti sọ pé dandan wọ́n gbọ́dọ̀ lọ sílé ìwé, tí wọ́n sì máa jẹ́ káwọn òbí wọn rí dájú pé wọ́n rán wọn lọ sílé ìwé. Ìtàkẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ fásitì, èmi náà wá wò kókè níbo ni mo lè fi ṣe àfojúsùn mi tó jẹ́ pé màá máa wò ó lóòrèkóòrè ni mo wá fi mú ọ̀rọ̀ ìpìlẹ̀ ẹ̀kọ́, èyí tí wọ́n ń pè ní baseline education, tí a sì mọ̀ sí basic education lónìí. Mo wá fi ara balẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣe ìmọ̀ ìjìnlẹ̀, èyí tí olóyìnbó ń pè ní research. Mo ṣe ìmọ̀ ìjìnlẹ̀ láti tí wọ́n fi
Ẹ tẹ̀sí.
Wo kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ pé Nàìjíríà ń fà sẹ́yìn, nítorí pé àmójútó ìpìlẹ̀ ni. Bíbélì ti sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo lè ṣe? Èyí ló mú mi tí mo fi bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí yẹn títí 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 tá a fi gbé ọ̀rọ̀ fún adi ọ̀jọ̀gbọ́n ní ilé ìwé ẹ̀kọ́ yunifásitì, tó sì jẹ́ wípé ó wá jẹ́ nǹkan tí mo fi ṣe àfojúsùn nípa nǹkan tí wọ́n pè ní inaugural lecture.
Ọ̀dà, ẹ jẹ́ ká wò báyìí. Tá bá wò lóde òní, àwọn ọmọ tó wà níléèwé wọ́n pọ̀. Ṣé èyí tẹ́ ń sọ ni pé iléèwé ti ìjọba ni tàbí taládàáni ni àwọn ọmọ ò fi bẹ́ẹ̀ sí nílé ẹ̀kọ́ mọ́?
Bẹ́ẹ̀ ní ṣe rí gbogbo ẹ̀ náà nì, nítorí pé òfin tó de Táyé òun ló de Kẹ́hìndé. Ní iṣẹ́ rí nínú àwọn tó a pè ní ilé ìwé àdáni yẹn náà, kò sí bí wọ́n ṣe fẹ́ dá dúró. Ìjọba ló ń ṣe òfin tí wọ́n fi ń rí pé àwọn náà sọ pé àwọn ń dá ilé ìwé sílẹ̀, àwọn ń ṣe nǹkan báyìí nípa ètò ẹ̀kọ́. Òfin tó dè wọ́n náà ló dé èyí tí à ń pè ní ilé ìwé ìjọba tí a mọ̀ sí public schools. So àti èyí tí à ń pè ní public school ni o, àti èyí tí à ń pè ní private school ni o, òun ní ọ̀rọ̀ yẹn dálé lórí. Ẹ̀ tí a bá fẹ́ kí n mú ìmọ̀ bóyá níbi tá a bá dé yìí, mo lè sọ nípa bí a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ universal basic education yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti di ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ wa ò ṣe wà ní ilé ìwé àbí àwọn tó jẹ́ pé ṣe ni wọ́n kúrò ní ilé ìwé tí a mọ̀ sí drop out.
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú.
Ṣé mo lè mú láti bẹ̀rẹ̀ mà?
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Ó dáa. Ṣẹ́ni ní 1990, ó ní nǹkan kan tí wọ́n pè ní the Jomtien Conference. Wọ́n ṣe ní ìlú tí wọ́n pè ní Thailand. Nàìjíríà wọ́n fẹ́ wà nínú àwọn tí wọ́n bu ọwọ́ lu ìwé yìí. Kí ni nǹkan tí wọ́n sọ ń bẹ̀ ni pé we have what nǹkan tá à ń pè ní high level of illiteracy. Àwọn ọmọ wa tí wọ́n pé wọn ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́. Ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ yìí kì í ṣe ká ní ẹ̀kọ́ dé yunifásitì o. Ẹgbà ẹ mo sọ pé yé wa o. Kì í ṣe ká ní ẹ̀kọ́ dé nǹkan tí wọ́n pè ní the second arm of secondary education tí a mọ̀ sí SS 1 to 3. Ṣùgbọ́n ìmọ̀ nípa nǹkan tí a ń pè ní kindergarten education ní age 5, ní ọmọ ọdún 5. Ṣe mọ̀ pé àwọn èèyàn wa, wọ́n máa ń rán àwọn ọmọ wọn lọ sí nǹkan tí a ń pè ní preparatory schools léègùn nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìjọba òfin lọ́wọ́ sí yẹn, ṣùgbọ́n ìjọba ló máa fi òfin bí wọ́n ṣe máa ṣe sílẹ̀. Now, nínú ọ̀rọ̀ nǹkan tí wọ́n ń pè ní policy, ìyẹn nǹkan tí ó jẹ́ pé ó ń de bí a ó sì ń la ṣe ìlànà fún bí a ṣe ń ṣe ètò ẹ̀kọ́. Ìjọba sọ pé tó bá di ní tọ́mọ bá pé ọmọ ọdún 5, ó gbọ́dọ̀ ní nǹkan tí à ń pè ní preschool. Preschool yẹn, ó jẹ́ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tá a máa fún kó tó wọ ilé ìwé primary ní age 6. So nǹkan tí a ń pè ní basic education yẹn nìyí, ó jẹ́ ìmọ̀ láti ọmọ ọdún 5 tó jẹ́ pé a máa pè ní kindergarten, ọdún 1. Tí wọ́n bá pé ọmọ ọdún 6, wọ́n á wọ primary school, wọ́n á lọ ọdún 6. Wọ́n bá kúrò ní primary school, wọ́n á lọ junior secondary mọ̀ sí JSS, wọ́n á lọ ọdún 3. Tí a bá wà rò pọ̀, ó jẹ́ ọdún 1 pẹ̀lú ọdún 6 àtọdún 3, ó jẹ́ ọdún 10.
Ó jẹ́ ọdún 10.
Yẹn ni wọ́n pè ní the first 10 years of schooling. That first 10 years of schooling yẹn nísìnyí, òun là ń pè ní basic education.
Kò wá sí yẹn mọ́ báyìí.
Ó dàbí kí èèyàn fẹ́ ṣe foundation ní ilé ni. Foundation yẹn, ó gbọ́dọ̀ dúró ká tó gbé ìpìlẹ̀ ìpele lé.
Tí foundation yẹn, èyí tí a ń pè ní ìpìlẹ̀ yẹn ò bá da tó, gbogbo èyí tí a ń pè ní secondary, which is the second arm, JSS 1 to 3, bí yunifásitì ò lè dúró. Ó pẹ̀lú kùdìẹ̀kudiẹ tí a ní nípa ètò ẹ̀kọ́ wa lónìí, ká máa sọ pé a ní nǹkan tí wọ́n ń pè ní ààbọ̀ ẹ̀kọ́, tí àwọn olóyìnbó máa sọ pé a ní half baked graduate. Ìpìlẹ̀ ní tí a wá rí ìpìlẹ̀ yẹn ló ṣe kókó jù. Ìyẹn ni emphasize ní ni wọ́n sọ̀rọ̀ nípa gidigidi gan ní Jomtien conference yẹn or summit. Nàìjíríà ó bá wọn buwọ́lù pé àwọn á padà lọ ṣe nǹkan tí wọ́n sọ yẹn.
Ìyẹn ní 1990.
A bá lè mú ọ̀rọ̀ pé kò ṣiṣẹ́ kúrò, ká lè mú ọ̀rọ̀ pé Nàìjíríà kò lọ sókè tó nítorí pé ètò ẹ̀kọ́ nípa ètò ẹ̀kọ́ wa àtàwọn ọmọ wa tí à ń ní tó máa ṣiṣẹ́ fún wa nínú ẹ̀kọ́nọ́mì wa, ìyẹn ètò ọrọ̀ ajé wa. Ìyẹn ní Nàìjíríà wà padà fáwọn fẹ́ wá ṣe. Kí ni díẹ̀ ni pé gbogbo àwọn ọmọ tí ń jẹ́ pé wọn ò sí nílé ìwé lónìí, 10.5 million àwọn ọmọ wa wọn ò sí nílé ìwé.
Wọn ò sí nílé ìwé. Ẹni sùúrù, wọn ò sí nílé ìwé àbí wọn ò ní ìpìlẹ̀ tẹ́ ń sọ yìí?
Ẹ òun náà ni mò ń sọ, ìpìlẹ̀ ní, nítorí ìpìlẹ̀ yẹn náà ní ilé ìwé ti bẹ̀rẹ̀.
Ẹ bá tẹ̀síwájú.
Tí wọn bá tẹ̀ lọ sí, ẹ máa gbọ́, tí wọn bá lọ sí ìpìlẹ̀ yìí, wọn lè lọ sí ìpele tó kàn. Wọn sí ilé ìwé náà nìyẹn. Ìyẹn lọ sí pé wọ́n ní out of school children.
Oho, ó yé wa báyìí, ó yé wa báyìí. Nígbà tí bẹ́yìn ṣe wá rí i, ẹjẹ́ ọ̀tá wa ta la fẹ́ dá lẹ́bi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Torí láràárọ̀ tá a bá jí, àtọmọ ọdún 1 sí ọmọ láti bí aago 6 ní mọ́tò iléèwé tí wọ́n máa pàráàrọ̀ ara ilé àwọn òbí láti lọ́ọ́ máa gbé àwọn ọmọ yìí lọ sí iléèwé. Ẹ pẹ̀lú kan tẹ̀sán ẹbí tá wà ní báyìí, torí èmi ò rò pé àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ iléèwé bí ìbáṣe bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ sìn.
Ṣe é rí ẹ̀bi yẹn, ó dá lórí èmi àtẹ̀yìn àtìjọba wa.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ni, ṣe é rí òfin wà, ìyẹn ni à ń pè ní the Universal Basic Education Act. Ṣe rí òfin yẹn, òun náà pẹ̀lú constitution Nàìjíríà ni wọ́n ń ṣiṣẹ́ pọ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Ẹ tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká mú láti orí constitution. Constitution wa ní section 18, subsection 1 and subsection 3, ó ti fi lélẹ̀ pé basic education wá fún wa ní education, ṣùgbọ́n basic education ló ṣe kókó, àti pé ó gbọ́dọ̀ jẹ́ ọ̀fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ dandan, ìyẹn tó pè ní compulsory. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa múnádóko, ìyẹn tó pè ní quality. Ṣùgbọ́n lẹ́yìn, ẹ máa wo níbi àtìyẹn náà wá sọ pé wọ́n promulgate, tí wọ́n gbé síta ní 2004, ó sọ pé òbí gbọ́dọ̀ rán ọmọ ẹ̀ lọ sí ilé ìwé àbí alágbàtọ́. Ó ní tí wọ́n bá rán ọmọ yẹn lọ ilé ìwé, wọ́n bá mú ọmọ yẹn, wọ́n á arrest òbí ẹ̀, wọ́n á wọ́n ọ̀nà ẹ̀. Tí wọ́n bá mú lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n tún wọ́n ọ̀nà ẹ̀ mọ́, wọ́n máa prosecute ẹ̀ ni. Wọ́n dẹ̀ lè lọ sí ẹ̀wọ̀n fún oṣù 1, á tún san owó ìtanràn. Lẹ́yìn, òbí mélòó lẹ́yìn gbọ́ tí ìjọba tí wọ́n ti mú, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún? Báwo ni irú òbí yẹn ò ṣe wá ní máa ràn gbé ìgbálẹ̀ ọmọ lórí láàárọ̀, kó lọ máa kiri, àbí kó fi sílẹ̀ nílé, kó má nà ní ipa pé ó lọ síléèwé àbí kó lọ síléèwé láti bà ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́?
Ẹ jẹ́ Ẹ jẹ́ ká wò báyìí.
Òbí mélòó ni?
Ẹ ṣé ẹ̀yin ò rò pé bóyá ọ̀rọ̀ pé owó kò síṣẹ́ lù ú ló jẹ́ ká
Mo yìí ń bọ̀ bẹ́ẹ̀ mà, mo yìí ń bọ̀ bẹ́ẹ̀ mà.
Àwòdà.
Mo yìí ń bọ̀ bẹ́ẹ̀ mà. Ìyẹn ni mo ṣe sọ pé èmi, ẹ̀yin àti ìjọba, ẹ jẹ́ ká wá mú lórí ìjọba. Nígbà tí ìjọ, ẹ máa gbọ́ o, ọ̀nà méjì ni ọ̀rọ̀ yẹn bá yọ o nípa tìjọba o.
Ẹ tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká kọ́ wo òfin, ẹ jẹ́ ká kọ́ wo constitution yẹn, òfin àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ yẹn, 1999, section 18 subsection 1 and 3. Òun náà ló tún fi àyè gba ìjọba. Ìjọba sọ pé education yẹn máa wà free o. Ó wá fi àyè gba ìjọba pé it will be free when it is practicable.
Ọ̀fẹ́.
Ó ti fún wọn ní àyè láti sọ pé Àdàfún ní. Meanwhile, níbi àti sọ pé náà sọ pé it must be free and compulsory. Nígbà tí ìjọba wọ́n fi ọwọ́ ẹ̀yìn gba owó lọ́wọ́ àwọn ọmọléèwé nípa ìgbà tó pé ìjọba, mò ń sọ nípa àwọn olùkọ́ àti àwọn olórí ilé ẹ̀kọ́, torí ìjọba ni wọ́n dúró fún. Mú owó gbá wá, mú owó tàmẹ́dìta. Wọn ò ní sọ pé àwọn ń gba owó ẹ̀kọ́ directly, ṣùgbọ́n eléyìí náà pẹ̀lú nǹkan tó ń fa ìfàsẹ́yìn tí òbí yìí ti lè rán ọmọ ẹ̀ lọ́lẹ́wẹ̀, nítorí pé ẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ economy náà tuntun wọlé pa ọrọ̀ ajé. Ẹ wo òbí tó jẹ́ pé kò níṣẹ́ lọ́wọ́, àti mú ọwọ́ lọ sẹ́nu ó dìṣòro. Irú òbí bẹ́ẹ̀, ẹ tẹ́ bá wo nǹkan kan nípa ìmọ̀ ìjìnlẹ̀, there is what we call olùkọ́ tó ń pè ní the Maslow hierarchy of needs. Ṣẹ́rí Maslow hierarchy of needs yẹn, ibi tó ti bẹ̀rẹ̀ ní nǹkan tá à ń pè ní the basic needs of man or the fundamental needs. Òun ni aṣọ, oúnjẹ àti ilé gbígbé. Òbí tí ò lè dá ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé kó pé, ṣé ó máa mú lọ sípò fẹ́ rán ọmọ lọ léèwé nígbà tó bí ń pọ̀ mọ́ àbí nígbà tó bí ń pààyà fúnra ẹ̀, tí ò sí nínú ilé, tí ò sí ilé tó máa gbé àbí aṣọ tó máa wọ̀? Ibi tó ti bá ìjọba wí nìyẹn. Tí ìjọba bá wá fẹ́ ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn Jákàndé ṣe ṣe, wọ́n á jẹ́ kí ilé ìwé yẹn kó fún ìkejì pé òbí ó máa dàbí ìgbà tó yẹ pé wọn ò tẹ́ sí nǹkan kan sí owó ẹ̀kọ́ ọmọ wọn ni. Àṣẹ bẹ́ẹ̀, ìyẹn nìkọ́kọ́. Ẹ wò nínú ọ̀rọ̀ UB nínú basic education yìí náà, wọ́n ní kó máa fún àwọn ọmọ lóúnjẹ lẹ́ẹ̀kan. Owó là ń rí o, ààrí oúnjẹ tó ń fún àwọn ọmọ yẹn. Àwọn tó dẹ̀ náà fún ọ lóúnjẹ ọ̀hún, báwo lóúnjẹ ọ̀hún ṣe rí? Nǹkan tí ó dẹ̀ yẹ kó ṣe ni pé pa ọmọ ìlú la fẹ́ máa ná and quality oúnjẹ ni tó máa ṣara lóore. Lórí ọmọ tí ò bá jẹun lọ láti ilé, kò lè gbọ́ nǹkan tó olùkọ́ sọ nínú ilé ìwé. Ìyẹn ni wọ́n sọ̀rọ̀ pé basic education yìí, àwọn ọmọ kéékèèké ni. Tó bá dé léèwé lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká fún wọn ní bóyá ẹyin ni, mílìkì ni, ògì ni, kó tó máa jẹ́ kí ọpọlọ wọn jí pépé. A ṣe bó ṣe yẹ ká ṣe. Ìyẹn ni mo ṣe sọ pé ẹ̀yin, èmi àti ìjọba ni. Ṣé èmi rán ọmọ tèmi?
Àlàyé ti rebete. Àá tún gbìyànjú láti pè wọ́n padà kán lè bá a tẹ̀síwájú. Wọ́n ní pé ẹ̀bi èmi àti ẹ̀yin ò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wípé òbí tí kò jẹun déédéé, ṣé òun lè fẹ́ ni pé tí ò nílé gbé, tí ò ráṣọ wọ̀, òun lè fẹ́ ní kó rán ọmọ léèwé? Mo rí kinní kan dìmúnú kan tí wọ́n sọ. Wọ́n ní pé wọ́n ní when practicable, education, basic education will be free nínú àkọsílẹ̀ òfin wa nígbà tí ó bá ṣe é ṣe. Ó dà àjẹkáde ilẹ̀ agbára. Tá a bá padà dé, àlejò mi ṣì wà lórí ìlà o, á tẹ̀síwájú. Tó ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Àlejò mi ṣì wà lórí ìlà. Ẹ mọ̀ ẹ sọ nǹkan tí wọ́n pẹ̀kẹ́lù ní kókó ètí mú kọ́ dìmú bẹ̀ tó ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, ó ní ti universal basic education tó ní pé òfin wa ní ó máa free tó bá ṣe é ṣe. Á rẹ̀ pé oúnjẹ tí wọ́n náà ń fún ọmọ iléèwé gan kò fi bẹ́ẹ̀ àmọ́ kókó ẹ̀, a kàn ń gbọ́ pé owó ni, àmọ́ oúnjẹ tí wọ́n ń sè fáwọn ọmọ. Tó Prof, ẹ bá tẹ̀síwájú níbi tí ẹ ti bẹnu lé ọ̀rọ̀ oúnjẹ tán fáwọn ọmọ níléèwé, pé ṣé quality àbí ò quality.
Ẹ ṣe. So nǹkan tí mo sọ lọ ni pé òfin yẹn ó ti sọ ara nǹkan tí wọ́n ti jọ agree sí ní Jomtien Summit ní Thailand yẹn, pé ẹ mọ̀ pé láti lè fi ran òbí lọ́wọ́ náà ni àti láti lè fi mú oríyá fáwọn ọmọ láti lè wá sílé ìwé, because ọmọ tí ò bá jẹun kúrò nílé àbí tí ò jẹun tó ní àwọn èròjà tó tó, ọpọlọ ò ní jí pépè. Wọ́n ní kó ṣe é. Mélòó nínú àwọn ìjọba wa ló ń ṣe é? Àwọn tó ń ṣe é, ṣé wọ́n ń ṣe dáadáa? Owó ńláńlá là ń gbọ́, ààrò oúnjẹ. Nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ ni pé nípa ọ̀rọ̀ bí a ṣe lè ká mú ọ̀rọ̀ òbí, èmi gẹ́gẹ́ bí aládùúgbò àbí alábàágbé Àti ìjọba, ṣé òbí ṣó ṣe ẹ̀tọ́ ẹ̀ láti rán ọmọ lọ léèwé? Ṣé èmi tí mo jẹ́ ará àdúgbò, ṣé ṣe ni mo dákẹ́ nígbà tí mo rán ọmọ yẹn lọ léèwé? Ìjọba, kí ló ṣe láti lè mú kóríyá fún òbí àti ẹni tó jẹ́ alábàágbé láti lè rí pé ọmọ yẹn ó dé ilé ìwé? Àwọn nǹkan tá à ń sọ rèé.
Ó dà. Ẹ jẹ́ ká
Ó dìgbà tí Mo ń gbọ́ yín.
Ẹ ní sùúrù ká tó tẹ̀síwájú. Mo fẹ́ kí ẹ mẹ́nu bà ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ èyí tí bàbá wa tó ti dolóògbé báyìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ṣe.
Awólọ́wọ̀.
Ní ìgbà tí wọ́n ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí, àwọn ọmọ ò jẹun ọ̀fẹ́ níléèwé. Àwọn òbí náà raṣọ léèwé fún wọn. Irú ẹ̀kọ́ ọ̀fẹ́ wo lẹ fẹ́ káwọn ìjọba òde òní ṣe, pàápàá jùlọ nígbà tó ti sọ pé tí àyè bá wà, tí ó bá ṣeé ṣe, irú àwọn òwò lẹ ìgbésẹ̀ wo lẹ rò pé ìjọba lè gbé lórí àwọn nǹkan báyìí?
Ó dà, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn tí bàbá Awólọ́wọ̀ ni pé ẹ̀yin ẹ̀wò gbà yẹn, ṣé à ń san owó iléèwé ni? Nígbà yẹn náà, gbogbo ìwé pátápátá tá a máa nílò, òun ló ń fún wa.
Àsanwó.
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀kọ́ ni pé ìkànnà ó ní kò sí bí ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀ máa jẹ́ ọ̀fẹ́. Ó ní ipa tí òbí máa kó, ìyẹn là ń pè ní private investment in education. Ó ní ipa tí ìjọba máa kó, ìyẹn náà pè ní social investment in education. Ṣùgbọ́n ipa tí ìjọba máa kó yẹn, òun ló pọ̀ jù. Àwọn ìjọba òde òní ò kó ipa mọ́ ó tó ti òbí. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Òbí ló máa ra aṣọ lóde òní, òbí ló máa ra ìwé, òbí ló máa fún ọmọ lóúnjẹ, òbí ló máa tún mú ìgbálẹ̀ lọ sílé ìwé, òbí ló máa ra ẹgbà.
Ìgbálẹ̀ tó fi ń gbálẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òbí ló máa gbé àga lọ léèwé.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri iléèwé ni àbí àwọn iléèwé tẹ́ ẹ lọ?
Ó lè má jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan lè máa gbìyànjú, ṣùgbọ́n kí ni pàṣẹ́ntéèjì wọn? Mélòó tá a bá mú 10 sílẹ̀ tí wọ́n tó mẹ́fà?
Ó dà, ẹ jẹ́ ká wò báyìí.
Tó
Kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ ní pé torí ibi tá a dé dúró yìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí, ní irú bí àpẹẹrẹ irú iléèwé fásitì nsìn, gbogbo wọn ti fowó kówó iléèwé àìsàn lábala àkọ́kọ́ nínú ètò yìí táwọn fowó kówó lé àwọn iléèwé fásitì kan, wọ́n ti mówó wọn wálẹ̀. Ṣùgbọ́n ńgbà tí mo tún rí iye tó mú wálẹ̀ náà, kì í ṣe kó kọjá bẹ́ẹ̀ náà. Kí ni ẹ rò pé èèyàn lè ṣe tó dára pé láti iléèwé wa ń sìn, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé fásitì, ẹni tí ò bá lówó lọ́wọ́ kò lè lọ iléèwé?
Bẹ́ẹ̀ni, ṣe rí nípa ọ̀rọ̀ ilé ìwé tó jẹ́ ilé ìwé ìpìlẹ̀, ṣé ní òfin ti fi àyè gbà wá láti ṣe nǹkan tó tọ́? The policy framework, atọ́nà, ìyẹn ìwé atọ́nà, ó ti fi hàn wá nǹkan tó yẹ ká ṣe. Ibẹ̀ ní ká padà sí. Àní kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe yìí?
Ọ̀yá.
Ṣe rí òfin ti UBA, for example, ó ní kí ìjọba àpapọ̀ kó mú ìdajì owó sílẹ̀, kí ìjọba
Ìpínlẹ̀.
State kó mú ìdajì owó sílẹ̀, kó papọ̀ kó di 100%, tí wọ́n wá ná ní state yẹn. Ìyẹn ni wọ́n pè ní grant, that is the counterpart funding for fún ilé ìwé ìpìlẹ̀ yẹn. Kí àwọn ìjọba wa at the state level wọ́n bẹ̀rẹ̀ sí mú tiwọn sílẹ̀, nítorí pé ìjọba àpapọ̀ tí ń ṣe yẹn under the consolidated funds. Tí ìjọba ìpínlẹ̀, àìmọye ìjọba state ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n lè 50% tí ìjọba àpapọ̀ máa múlẹ̀ wọn àti 100% débi tí ó máa hàn wọ́n lọ́wọ́. Ní àkọ́kọ́ ni pé, èkejì ni pé àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n mú 50% wọn sílẹ̀, kí wọ́n ná owó yẹn síbi tó yẹ kí wọ́n ná sí láti lè fi jẹ àwọn òbí lọ́wọ́, nítorí pé ẹ má jẹ́ kí n parọ́ fún yín o, ìta ò dẹrùn o. Àìmọye òbí tí ò lè dá àwọn ọmọ ẹ̀ lọ́lọ́wọ́. Èmi ní àwọn èèyàn tí wọ́n ń kọ́, tí wọ́n jẹ́ olùkọ́ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí báyìí, tó jẹ́ pé àwọn ọgbọ́n wọn máa ń fún ọmọ yẹn lóúnjẹ. Ọmọ nígbà lóun jẹun wá láti ilé. Tí ìjọba bá ṣe agbára tiẹ̀ nípa irú ọ̀rọ̀ oúnjẹ yìí sìn, tọmọ yẹn bá délé ìwé àjẹ yẹn gan lè dínú ẹ̀mí tó bá ti ní èròjà tó dáa, nígbà tí gbọ́ ẹ̀kọ́ yẹn tó máa fi padà sílé, tó bí yẹn máa fi ẹgbẹ́ fún ní Ẹ jẹ́ fún yín ní
Àpẹẹrẹ.
ọ̀rọ̀ kan gbẹgbẹgbẹ mi, àpẹẹrẹ kan. Ẹni tí mo sọ tó jẹ́ olùkọ́, ó lọ́mọ kan dé pé lọ́jọ́ kan kò jẹun. Ó ní pé láti sọ pé ìyá ẹ̀ sọ pé àwọn gbé ẹ̀wà kaná, pé tó bá dé ló máa wá jẹun. Nígbà tí ọmọ yẹn tó ní kí ló bẹ̀rẹ̀ sí bùṣọ tí ìyẹn yẹ kó ká máa rí wẹ̀ lóde òní.
Láago 3 ọ̀sán.
Nígbà tí ẹ̀jẹ̀ ń kọ, tẹ́ bá mọ iye tí wọ́n ń kọ tó ń kọ tó láwọn lọ sórí oúnjẹ tá a rí iye o, ó pọ̀ o. Bílíọ̀nù bílíọ̀nù ni o. Ìyẹn bẹ́ẹ̀ nípa tìjọba.
Ó lọ jẹ́ ká wò báyìí. Irú àyè tẹ́ wà yìí, irú ẹni prof, irú àyè tẹ́ wà yìí nípa tọ̀rọ̀ oúnjẹ tẹ́ ń sọ yìí, a kàn ń gbọ́ pé wọ́n ń ya ìjọba ń kówó lẹ̀.
Òkú yẹn ti wà ń bẹ̀.
Pẹ̀lú àyè tẹ́ wà, kí ni ìmọ̀ràn tẹ́ lè gba ìjọba àbí aráàlú pé bí ọ̀rọ̀ oúnjẹ ṣe máa débi tó yẹ kó dé? Kí ni nǹkan tí ẹ ti ṣèwádìí ẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀nà tọ́rọ̀ oúnjẹ yìí tówó ìfi máa fùnà?
Ṣẹ́rí Bẹ́ẹ̀ ni pé ìwádìí tá a ṣe nípa ẹ̀ ni pé ìjọba náà wọn ò kọjá ìbáwí.
Ní ṣókí.
Tí ìjọba tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe, agbára wà, torí agbára yẹn ò pé síbì kan. Tí state government, for example, ìjọba ìbílẹ̀ tí ò bá ṣe dáadáa, ìjọba state máa bá wí. Tí state ò bá ṣe dáadáa, federal máa bá wí. Ká má ti ọ̀rọ̀ òṣèlú bọ̀, ìtorí ọ̀rọ̀ ẹ̀kọ́ ju ọ̀rọ̀ òṣèlú lọ. Tí àwọn aráàlú náà díje, ká béèrè lọ́wọ́ wọn wọ́n ti nǹkan tó lóyìnbó pé ní accountability. Tí àbá ti sọ yẹn o, ọjọ́ iwájú ọ̀la Nàìjíríà, tí Ọlọ́run ṣàánú fún wa ni o.
Nípa ẹ̀kọ́. Nípa ti ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, nípa tẹ̀kọ́.
Ó yá ẹ.
Ní ẹni kọ́kọ́.
Ẹ̀hẹ́, tẹ̀síwájú.
Ẹ̀yin ẹ wo gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n fi owó ṣe fún àwọn ọmọ iléèwé lónìí. Ẹ wo ẹjẹ́ ìsọ̀kọ́ fún yín o, gbogbo àwọn iléèwé tẹ̀ ń rí ní nǹkan tí olóyìnbó pè ní urban centers yẹn o, tó ń dán yẹn o, nǹkan tẹ̀ ń rí yẹn, ẹ̀ ń rí ní o. Ẹ lọ sí inú o tó ń pè ní rural kan, lọ wo nǹkan tó wà ń bẹ̀ o.
Ṣé pé ó yàtọ̀ síra wọn?
Gidi gan, gidi gan. Tẹ bá mú ilé ìwé, tẹ bá sọ pé ẹ ní ilé ìwé bóyá 100 ní ìlú kan, tẹ bá rí 10 nígboro tó ń dán, ẹ lọ wọ àwọn tó sí ìgboro yẹn, 90 tó kù ẹ mírí fún Nàìjíríà. Ó dùn mí pé mi ò sí lórí program yìí live. Tí n bá mú àwọn kọ̀ọ̀kan wá, tẹ bá pè ẹ̀ lórí program yìí, mo máa dúró de ìjọba tó máa fẹ́ kó rí bẹ́ẹ̀.
À ń retí yín lórí prógráàmù wa, a ti ẹ̀fẹ́ gbà yín lálejò, kẹ́ wáyè láti wá. Ó yá, ẹ bá Ẹ jẹ́ ká wá wò báyìí.
Ọlọ́run bá wa ṣe.
Ẹ ti yọ tòbí, ẹ ti yọ ti ìjọba, ẹ ti yọ tàwọn aládùúgbò, torí láyé ẹjọ́ ọ̀hún tọmọ kan ò bá tiẹ̀ lọ léèwé gan, táládùúgbò bá rí i, wọ́n lè lé lọ́wọ́ mú kán mú lọ léèwé tàbí kán mú lọ bá àwọn òbí ẹ̀ pé kí ndé tọmọ yìí ò ṣe lọ. Ẹ sì ní pé gbogbo náà la ní olùbáwí. Nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn tó fẹnu kò tó ti ọwọ́ bọ ìwé, tó sì jẹ́ pé àtẹ̀lé ìlànà tá a fi ẹnu kò sí, àwọn tó wọ́n jọ kọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú, ṣé àwọn ò ní nǹkan kan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ yìí ni?
Ẹ ṣe ẹ rí ìdálù òun lòṣèlú. Ṣé rí gbogbo àwọn agreement nǹkan kan tá à ń sọ yìí náà, oníkálukú ní ó ní agbára ní àyè títí ẹ̀ ní láti lọ ṣe ni. Kò kí ń ṣe pé ẹ máa fòkùn sí mi lọ́rùn. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ìdí ní nǹkan kan tó kàn lè jẹyọ ń bẹ̀ tó máa jẹ́ bí pàṣán, òun ni pé ìrànwọ́ tí àwọn tó wà níjọba tó yẹ kó ṣe fún ìlú yẹn, wọ́n lè má ṣe é tí wọ́n bá rí pé wọ́n ṣe nǹkan tó tọ́. Ṣùgbọ́n ìlú ìdálù lòṣèlú. Gbogbo àwọn ìlú yẹn, ìjọba sọ pé Nàìjíríà, for example, is a sovereign country. Because pé wọ́n agree sí ìlú yẹn kò ní pé wọ́n máa lọ sí, ṣùgbọ́n in principle and for collective development, wọ́n gbọ́dọ̀ ṣe é.
Gbọ́dọ̀ ṣe.
Ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn. Ìrànwọ́ nìkan ni wọn ò ní lè gbà lọ́wọ́ irú organisation báyẹn.
Àwọn àjọ náà.
Ẹ jẹ́ fún ilé example, the United Nations under Millennium Development Goals àti nǹkan tá à ń pè ní Sustainable Development Goals, ìpele ẹ̀kọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí òun náà yìí ní ọ̀rọ̀ basic education.
Education.
Ẹ jẹ́ ìsọ̀kọ́ fún yín o, in principle, university education is not compulsory, ó ṣe dandan.
Ṣùgbọ́n basic education yẹn gangan ní fún gbogbo òtún wa.
Ó ní Kókó.
Ó kò ní ẹ̀yin ẹ̀wọ̀ àwọn bàbá wa ń gbà yẹn tán ka sanda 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 sanda, wọn máa ju ti yunifásitì òde òní lọ. Ọ̀rọ̀ mi ò lóyún ṣá.
Ó yé wa, ó yé wa. Ẹ jẹ́ ká wọ́n ní pé àkókò ò bá wa dọ̀rẹ́, wọ́n ti ń nawọ́ sí mi ilé agodo náà pé àkókò wa tí ó ti ń tẹnu bepo. Ẹ jẹ́ ká wá ṣe báyìí, ìmọ̀ràn wo níbi tí ẹ̀yin máa wáyè wá sórí ètò, torí àwọn nǹkan tẹ́lẹ̀ fẹ́ fi hàn wáyé, àwọn ará ilé fẹ́ wò ó. Ẹ jẹ́ ká wá wò báyìí, ìmọ̀ràn wo níbi tá a bá dé ní ìpele ẹ̀kọ́ wa yìí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, torí ẹ̀yin olùkọ́ gan ẹ̀yin wọ́n daṣẹ́lẹ̀, ìmọ̀ràn wo lẹ wá ní fún ìjọba o, aráàlú tó jòbí, àtẹ̀yìn olùkọ́ gan tẹ́ pé gbogbo ìgbà náà ni ẹ̀ ń daṣẹ́lẹ̀? Ìmọ̀ràn wo lẹ ní fún wa láti wójútùú sí tó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan?
Ọ̀dà fún òbí, tí ìjọba wa kọ tó bá ṣe ẹ̀tọ́ ẹ̀, tí àwọn òbí gbìyànjú láti rán ọmọ lọ́wọ́ sí iléèwé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn, nítorí pé àwọn ọmọ wa ní ọjọ́ ọ̀la wa. Gbogbo wàhálà tá a bá dẹ̀ ṣe àti mọ̀ pé lọ́jọ́ kan ṣá, Ọlọ́run àjẹkọ́ mórí bọ́. Wọ́n gbìyànjú lọ́nàkọ́nà. Àwa kan, irú àwa báyìí náà, owó onírú owó oníyọ̀ ni ó jẹ́ kó dẹrùn fún àwọn bàbá àti màmá yẹn náà ń gbà yẹn náà, ṣùgbọ́n wọ́n gbìyànjú pé àwọn fẹ́ kí ọjọ́ ọ̀la wọn dára. Tí àwọn òbí máa ní lọ́kàn pé àwọn fẹ́ kí ọjọ́ ọ̀la ọmọ wọn dára, àti pé gbogbo ọ̀nà tó bá gbà làwọn máa fi fún, even when we have any government that is not responsible. Now, fún ará àdúgbò tó bá ní ipá láti ran ọmọ lọ́wọ́ tó kù díẹ̀ káàtó fún gẹ́gẹ́ bí philanthropist, kí wọ́n ṣe bẹ́ẹ̀. Kí wọ́n máa wò pé ọmọ wọn nìkan o, làwọn fẹ́ rán lọ léèwé o, torí pé ọmọ tá à rán lọ léèwé ń bọ̀ wá dààmú ọmọ tá à rán lọ léèwé lọ́jọ́ ọ̀la o. Ìjọba tó bá rò pé owó tó yẹ kóun fi ṣe ìlú lóore àtàwọn ọmọ tó jẹ́ ọjọ́ ọ̀la ìlú, òun máa kó sápò, pàṣọ ń bẹ fónítọ̀hún, nítorí pé àwọn ọmọ yẹn náà ń bọ̀ wá dà òun fún ẹ̀ láàmú àtàwọn ọmọ tiẹ̀ náà lọ́jọ́ ọ̀la àti ìlú láàmú. Jẹ́rí ìlú tó bá lọ sókè, ó náwó sọ́rọ̀ ẹ̀kọ́ ni o. Ìyẹn ni olóyìnbó pè ní human capital development. Ìlú tí ò bá náwó sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ lọ́wọ́ bí ayé wọn ṣe ń rí. Òun ni irú Nàìjíríà wa àti àwọn ìlú tẹ̀ ń rí yẹn is a pointer to the development of their education.
Ó dáa.
So tí ìjọba dìde dúró láti fi lọ, ẹ wo, kò ṣe pé kí wọ́n máa náwó síbẹ̀, kó máa invest ẹ̀ ní. Ọgbọ́n táwọn ń lò ní pé ṣe ni wọ́n náwó síbẹ̀, spending là ń pè ní education. Owó yẹn máa padà sí wọn lápò. Nígbà tí a bá sọ pé ẹ fẹ́ ṣe ìwé fún ọmọ 20, tẹ́ ẹ ṣe fún ọmọ 10, owó 10 tó kù bò ló wà?
Bó ló wọlé sí?
Ṣùgbọ́n tí a bá ní ẹ fẹ́ ṣe 20, tẹmọ̀kọ́ ọmọ 20 ló máa lò ó, ẹ̀dẹ̀ fún ọmọ 20 yẹn, àwọn ọmọ 20 yẹn máa padà wá sanjọ́, torí pé ó máa wúlò fún wọn. Yẹn náà pè ní investment. Èrè àwa jẹyọ lọ́jọ́ ọ̀la. Ògùn èrè education ṣe èrè owó tó ń gbọ́ sí ní lápò. Èrè ìdàgbàsókè tí àwọn ọmọ yẹn máa mú bá ìlú lọ́jọ́ ọ̀la tó máa tó kọjá ìgbà tí wọ́n wà ní ìjọba, òun ni ó gbà jù.
Òní. Ó dà.
Ìmọ̀ràn mi nìyẹn.
Ẹ
Torí pé ká sọ kò tóbi ká gbọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ká sọ ọ́ kò dàbí ká gbọ́. Bàbá wa ẹ̀wọ̀n lẹ ti gbọ́ yẹn, Professor Adéyẹmí láti ilé ẹ̀kọ́ fásitì ti Ọlábísí Ọ̀nàbànjọ ètò wà ní Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn State. Òun lẹ ti gbọ́ lórí ètò yìí. Bàbá, adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa o. Àjíǹde ara a máa jẹ yín. Ẹ ṣé púpọ̀, a máa rí yín bá ẹ ní gbogbo ìgbà náà ní lórí ètò Ká Sálàyé láti máa bá yín sọ pé ọmọ alára ni wa, ọ̀tá lè gbàràdá lọ́wọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n náà ọba náà ló kún fún wa ṣe, kì í ṣe ń pa agbára wa, kì í ṣe ń pa tiwa o, bí kò ṣe àánú, àánú tá a rí gbà àti ìfẹ́ tẹ̀yìn aráàlú ní sí wa tẹ̀ fi jẹ́ pé ó ṣe kóríyá fún wa láti máa jẹ́ kí a mú nǹkan tó ń lọ ní ìlú wa. Lórí ètò lónìí, ọ̀rọ̀ nípa ti ẹ̀kọ́ ni. Tàṣàrán tí aṣàrán tí aṣàrò fún aṣàrò, oníkálukú ti mú tiẹ̀, àtẹ̀mí àti ẹ̀yin àtẹ̀yìn ti ìjọba. Wọ́n ní pé kò ẹ̀ ànáwó sórí ẹ̀kọ́ nìkan kọ́ ni tó ṣe pàtàkì, pé funding, bí kò ṣe yí pé ká invest, ká ná, ká má dáwọ́ àti máa náwó sí dúró, nítorí pé ọmọ tí a bá ṣerú nǹkan báyìí fún, ọ̀nà láti san fún ìlú padà ní ìdàgbàsókè ètò máa mú bá orílẹ̀-èdè, ètò bá mú ọ̀rọ̀ ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Adéjọ́ká yín náà nìyí o. Mo fẹ́ fi eléyìí ṣe lọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí gbà mìíràn tẹ̀ tó máa rí mi, èmi ọmọ yín náà ní àbúrò yín. Ó dìgbà kan náà.
Káfíńrè pàdé.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.